ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ àti àlékún ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Àdápadà oore ìkẹ́ àti ìgẹ̀ yìí, àánú Ọlọ́run, oore àjẹǹjẹ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. A kí ojúlé iṣẹ́ yìí, abẹ́ Ọlọ́run kọ́lọ́run dákun Sunna TV kí Ọlọ́run jẹ́ kí ó mọ gbòòrò sí, kọ́lọ́run má jẹ́ ó ní ìfàsẹ́yìn láéláé, kọ́lọ́run má jẹ́ ó jóná láéláé, kó mọ tẹ̀síwájú sí ni. Oore ọ̀tún ọ̀tún àlùbáríkà kọ́lọ́run bá wa fi síbẹ̀, kó sì bá a ṣe àlékún ètò tí wà ń bẹ̀, kó mọ̀ tán, kó mọ̀ kúrò ń bẹ̀. Àmín. Lẹ́yìn eléyìí, a tọrọ fún àwọn tí wọ́n dá lẹ̀ kí Ọlọ́run jẹ́ kí kárí wọn pẹ́, kọ́lọ́run san wọ́n ní ẹ̀san rere, kọ́lọ́run dúró tì wọ́n, kọ́lọ́run má fi wọ́n lẹ̀, kọ́lọ́run jẹ́ kí àlékún mọ́ bá àrísìkí wọn, kọ́lọ́run bá fi ìbùkún sí àrísìkí wọn, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Lẹ́yìn eléyìí, a tọrọ fún àwọn tí wọ́n jẹ́ aṣojú ibẹ̀, àwọn Dr. wa Abdulrahim Shitu Thani, kí Ọlọ́run kí ó san wọ́n ní ẹ̀san rere, kọ́lọ́run jẹ́ àrí wọn pẹ́, àlàáfíà àjíǹde ara kọ́lọ́run jẹ́ ọmọ jẹ́ o, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Bákan náà, a tọrọ fún gbogbo àwọn òṣìṣẹ́ ibẹ̀ pátápátá kí Ọlọ́run dákun kí ó fi àlùbáríkà sí iṣẹ́ tiwọn náà, kọ́lọ́run jẹ́ kí wọ́n máa rí ìtẹ́ lọ tẹ̀bọ̀, kọ́lọ́run má jẹ́ kí wọ́n ṣì tẹ̀, ọlá la ilaha illallah, ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. A kí gbogbo àwa náà tí à ń retí àti mọ gbọ́ wa. Bákan náà, a kí àwa náà tí ẹ̀ ń gbọ́hùn wa, kí Ọlọ́run kí ó jẹ́, kọ́lọ́run jẹ́ àjọ ní àjọṣepẹ́, kọ́lọ́run sẹ́ni kọ̀ọ̀kan wa ní ẹ̀san rere níhìn ayé àti ní gbangba al-qiyama. Naam. Kí ni nǹkan tí a mú wá fúnra wa? Gbogbo wa náà ti mọ tí a mú wá fúnra wa, torí pé àwọn àsìkò kọ̀ọ̀kan pẹ̀lú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni. Àsìkò tí à ń bẹ yìí, gbogbo wa náà láti mọ̀ ọ́n, tó ìjá sí pé nínú ẹ̀sìn àwọn nǹkan tí ń lọ òun lẹ̀sìn fẹ́ kí ká mọ́ fi ṣe ìrántí fẹ́nìkọ̀ọ̀kan. Àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ òun náà ni ẹ̀sìn fẹ́ ká mọ́ fi ṣe ìrántí fẹ́nìkọ̀ọ̀kan, torí pé tá bá wo inú Al-Qur'an ní àtòkè délẹ̀, yóò mọ̀ sọ fún wa nípa nǹkan mẹ́ta, nípa àkókò mẹ́ta. Àkókò àkọ́kọ́ ní tó ti ṣẹlẹ̀ wá lọ, àkókò kejì òun ni tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àkókò kẹta òun ni tí ó padà wá ṣẹ̀, òun ni Al-Qur'an sọ fún wa nípa ẹ̀. Bẹ́ẹ̀ náà ni hadith Ànábì pàápàá náà, àwọn nǹkan tí ń sọ fún wa kò sọ fún wa ju pé kó mọ̀ sọ fún wa nípa àkókò mẹ́ta lọ: in tó ti ṣẹlẹ̀ wá lọ, in tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti in tí ó padà máa ṣẹ̀. Òun náà ni ń sọ fún wa nípa passé, ń sọ fún wa nípa présent, ń sì sọ fún wa nípa futur. Kí Ọlọ́run dákun, gbogbo tí a bá ti wá sọ, tá a bá fi ṣe ìtají fúnra wa, àwa tá a jẹ́ mùsùlùmí, tó pé ní tá a fẹ́ sọ lónìí, ọ̀pọ̀ wáàsí ń gbà míì yóò mọ bá mùsùlùmí wa, yóò sì mọ bẹ́ẹ̀ ní tí ì ṣe mùsùlùmí gan wí.
Àmọ́ tòní tá a fẹ́ ṣe, mùsùlùmí ni a sì torí ẹ̀ fẹ́ fi ṣe wáàsí. Ìṣítí tá a fẹ́ ṣe lónìí, ìtanijí tá a fẹ́ ṣe lónìí, ìrántí tá a fẹ́ ṣe lónìí, ìpeni sí àkíyèsí tí a mú wá fúnra wa lónìí, mùsùlùmí nìkan ló ní. Bẹ́ẹ̀ ni, mùsùlùmí nìkan ló ní. Kọ́lọ́run jẹ́ kó ṣe èmi tí mo fẹ́ wí yìí, kọ́lọ́run jẹ́ ó ṣe mí ní àǹfààní. Ìwọ náà tí òun retí pé kí ni mo fẹ́ wí, kọ́lọ́run jẹ́ ó ṣe ìwọ náà láǹfààní. Ọlọ́run dákun, gbogbo ìgbà tá a bá ti wí, ṣètọ́ni tí wọ́n ń fa sábà bí àṣìsọ, àṣìwí, àṣìfọ̀, kọ́lọ́run dákun, má jẹ́ ó fa sábà bí àti ṣìwí lónìí. Ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run. Kó sì mọ́ fa sábà bí àti ṣìgbọ́ tiwa náà. Ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run. Gbogbo ìta bá wí lónìí, kó ṣe mí láǹfààní, kó ṣe gbogbo wa láǹfààní. Kí ni nípa nǹkan náà? Nípa kí la fẹ́ sọ? Òun náà ni nípa ẹni tí à ń pè ní Kérésìmesì. Nípa Kérésìmesì. N ta fẹ́ sọ fúnra wa lónìí nìyẹn. Ẹ rí i pé mo ní n ta fẹ́ pè ara wa sákìyèsí rẹ̀ lónìí, mùsùlùmí nìkan ní ń bá wí. Àwọn tó já sí pé àwọn ń ṣe, tó já sí pé nínú pé àjọ ń jẹ́ mùsùlùmí ni wá, àwọn ni ọ̀rọ̀ mi ń dálé lórí, àwọn lọ̀rọ̀ mi tí ó jẹ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ wí yìí ń bá wí lónìí. Àkọ́kọ́ ni pé Ànábì Ìsá alayhi salatu wassalam, Ànábì Ọlọ́run ni. Kò sẹ́ni tó takò ó, ẹnìkan ò takò ó pé ṣé ànábì Ọlọ́run ni àbí kìí ṣe ànábì Ọlọ́run. Ànábì Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run sì ni. Ànábì Ọlọ́run ó jẹ́ òjíṣẹ́, torí pé ìgbà míì èèyàn lè máa jẹ́ ànábì kó sì mọ́ jẹ́ òjíṣẹ́. Bẹ́ẹ̀ ni, àmọ́ gbogbo ẹni tó bá ti jẹ́ òjíṣẹ́ pátá, ànábì ni ó jẹ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tó yẹ bá ti sọ pé lágbájá báyìí òjíṣẹ́ ni, mọ̀ pé ànábì ni, tí ò sá ní àní ń bẹ̀. Àmọ́ gbogbo ẹni tó bá jẹ́ ànábì, kìí ṣe gbogbo wọn ló lè jẹ́ òjíṣẹ́ o, ẹlòmíì lè jẹ́ ànábì tí ò sì ní jẹ́ òjíṣẹ́. Àmọ́ Ànábì Ìsá tó já sí pé nípa ọ̀rọ̀ rẹ̀, èyí tí Ọlọ́run sọ, tọ́lọ́run fi rán, òun la fẹ́ ṣèrántí rẹ̀ fúnra wa lónìí, àti ti ànábì Musa, torí pé àwọn ànábì Musa, àwọn làwọn tí wọ́n ní ti àwọn tí ó já sí pé tí wọ́n ń lọ lórí ọ̀nà ànábì ti Musa, èyí tí wọ́n ń pè ní àwọn Júù, àwọn Yahudi, àwọn ní wọ́n níjọ́ Sátidé, tó já sí pé ìjọ́ ìjọsìn tiwọn, ìjọ́ Sátidé nìkan ni wọ́n yàn láàyò tó fi ń ṣe ìjọsìn. Àwọn tí wọ́n jẹ́ ti Ànábì Ìsá, àwọn ni wọ́n yan ọjọ́ Dimanche tí ń ṣe Sunday, wọ́n ṣe kí ni? Wọ́n yàn láàyè. Ọjọ́ ọ̀sẹ̀ wọ́n yàn láàyò, òun náà yàn tí ó já sí pé wọ́n fi máa ń ṣe ìjọsìn. Ànábì Ìsá àti ànábì Musa, àwọn méjèèjì ànábì Ọlọ́run ọba ni wọ́n, òjíṣẹ́ Ọlọ́run ọba sì ni wọ́n, tí Ọlọ́run rán wọn iṣẹ́. Naam. Ànábì Musa, lẹ́yìn ẹ̀, ànábì Musa, Ànábì Ìsá wá. Lẹ́yìn Ànábì Ìsá, àsìkò lọ fá, ànábì Musa, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ṣe wá dé, tó tó mọ̀ pé ànábì náà ni gbogbo wọn. Ọlọ́run sọ fún wa pé, a'udhu billahi minash shaitanir rajim. La nufarriqu bayna ahadin min rusulihi. Ọlọ́run ní ààyà kan sọ́tọ̀ nínú gbogbo àwọn òjíṣẹ́ pátá táwa Ọlọ́run ránṣẹ́. Gbogbo ànábì táwa Ọlọ́run bá ránṣẹ́, ààyà kan sọ́tọ̀ ń bẹ pé àfi eléyìí nìkan tí kìí ṣe ni wa. Gbogbo wọn náà làwọn ànábì tàwa Ọlọ́run, gbogbo wọn náà sì lòjíṣẹ́.
Tó bá rí bẹ́ẹ̀, ẹni tó bá sọ pé èmi ò gba ti Ànábì Ìsá ni, nǹkan gba ti ẹni, kí nìdí ìǹtẹ̀mọ́ nǹkan gba ti ẹni, kìí ṣe mùsùlùmí o. Bẹ́ẹ̀ ni, kìí ṣe mùsùlùmí. Bákan náà, ẹni tó bá sọ pé ìwúlẹ̀ gba ti ànábì Musa ni, kí ló fà á nǹkan báyìí àbí nǹkan ò tẹ̀ fà á, ká mọ̀ pé kí ni o, òun tọ̀hún náà kìí ṣe mùsùlùmí. Tíyẹn ó bá jẹ́ mùsùlùmí, ẹ́ torí pé Ọlọ́run sọ fún wa pé amana rasulu, amana rasulu bima unzila ilayhi min rabbih wal mu'minun. Òjíṣẹ́ Ọlọ́run tí ń ṣe Muhammad sallallahu alaihi wasallam, ó gbà, ó ní ìgbàgbọ́ sí tí Ọlọ́run ọba ó sọ̀kalẹ̀. Àwọn onígbàgbọ́ òdodo gangan, àwọn mùsùlùmí gidi, àwọn gan nígbàgbọ́ sí. Bima unzila ilayhi min rabbihi wal mu'minun kullun, Ọlọ́run ní gbogbo wọn yányán, amana billahi, wọ́n ní ìgbàgbọ́ òdodo sí Ọlọ́run ọba àti àwọn màláíkà. Wọ́n ní ìgbàgbọ́ òdodo sí Ọlọ́run ọba, ìyẹn àwọn èèyàn ní o, wọ́n ní ìgbàgbọ́ òdodo sọ́lọ́run. Àwọn òjíṣẹ́ Ọlọ́run wọ́n ní ìgbàgbọ́ òdodo sọ́lọ́run. Wa malaikati, wọ́n ní ìgbàgbọ́ òdodo sí àwọn màláíkà Ọlọ́run. Wa kutubihi, wọ́n ní ìgbàgbọ́ òdodo sí àwọn tírà tọ́lọ́run sọ̀kalẹ̀ láti sánmọ̀, èyí tó sọ̀kalẹ̀ fún ànábì wa Ìsá, ànábì Musa, ànábì Ibrahim, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ànábì Dawud. Gbogbo tírà tọ́lọ́run bá sọ̀kalẹ̀ pátá láti sánmọ̀, alkutubu almunazzala walkutubu almunzala, gbogbo tírà tọ́lọ́run bá sọ̀kalẹ̀ láti sánmọ̀ pátápátá, òun ni kí ni o, òun ni agbàgbọ́. Wa malaikatihi wa kutubihi wa rusulihi, gbogbo òjíṣẹ́ Ọlọ́run pátá la gbàgbọ́, àti àwọn ànábì Ọlọ́run pátápátá la gbàgbọ́. Ṣẹwárí, ìyẹn wá ń túmọ̀ pé téèyàn bá ti wá sọ pé òjíṣẹ́ kan wà nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run tí ń gbàgbọ́, kó ti mọ̀ pé òun ìṣe mùsùlùmí o. Torí bẹ́ẹ̀, gbogbo wa náà la gba ànábì Ìsá gbọ́, a sì gba ànábì Musa gbọ́. Ok, ànábì Ìsá yìí Ọlọ́run bá ránṣẹ́, ànábì Musa Ọlọ́run bá ránṣẹ́. Iṣẹ́ tọ́lọ́run wá rán àwọn méjèèjì, àsìkò kan náà kọ́ ni, àwọn èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ náà lọ́lọ́run rán wọn sí. Ẹ pé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, gbogbo ayé lọ́lọ́run rán ànábì sí. Kí nìdí? Ẹ rí pé ńgbà tí Khadija, ńgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ànábì wa Muhammad, nígbàtí ànábì wa Muhammad nífẹ̀ẹ́ sí àti mọ́ lọ dájókòó sí àyè kan kó má ṣe ìjọsìn. Ìgbà tó wá Ọlọ́run fi mọ̀lẹ́kà ó fi hàn tó jọ ṣe tó sáré délé. Khadija ní àkọ́kọ́ ni pé nǹkan tó kọ́kọ́ dá mi lójú, rí ànábì mọ́ wulẹ̀ fòyà, mọ́ bẹ̀rùn. Bẹ́ẹ̀ ni ẹ̀rùn lè mọ́ bá ẹ̀ o, àmọ́ mọ́ wọlé yẹn. Ó kọ́kọ́ dá mi lójú náà pé n tó ń ṣe yìí torí tọ́lọ́run ló fi ń ṣe. Ọmọ dáadáa sì ni ẹ́, ẹni ire ni ẹ́, ò ń ṣe bó ṣe tọ́ bó ṣe yẹ, ò ń gbàlejò bó ṣe tọ́, ò ń ṣe dáadáa sáwọn ènìyàn, ó ṣe àìdáa kan sáwọn èèyàn. Ìyẹn kọ́kọ́ dá mi lójú náà pé Ọlọ́run ọba ò ní tiẹ̀, kò ní dojú tiẹ̀. N tí ń ṣe yìí dáadáa ni ó jẹ́, ó lè mọ́ hàn sí mi. Khadija wá sọ pé jẹ́ ajé ọdẹ ọ̀dọ̀ Wárọ́kọ̀ ọmọ Nawfal. Gbàtán débẹ̀ ńkọ́, kí ni Wárọ́kọ̀ sọ? Ó ní kí ní ṣe àkì, ẹ káàbọ̀ rẹ ọmọ rẹ àbúrò mi pàtàkì. Ó wá ń sọ, ó wá ń jẹ́ kó yí ànábì ńjọ́ náà. Khadija gan sì wá ń dúró. Wárọ́kọ̀ ń jẹ́ kó yí wọn ńjọ́ náà pé Àsìkò tí wọ́n, àsìkò kan ló tó yìí. Nǹkan tó rí yẹn màláíkà ni lẹ́hún fi bá ẹ́. Àsìkò kan ló sì ti ń tó yìí. Ah! Ìbá dáa tí n bá lè wà láyé lásìkò yẹn. Àsìkò tó tó tí ń tó bọ̀ yìí, àsìkò pé Ọlọ́run náà fẹ́ gbé ẹnìkan dìde, èyí tí ànábì Musa sọ kó tó lọ, tó ní yá tí min ba'di, èyí tí Ànábì Ìsá sọ kó tó lọ, tó ní yá tí min ba'di, min ba'di ismuhu Ahmad, ẹnìkan ń bọ̀ lẹ́yìn mi tí yóò máa jẹ́ Ahmad. Àsìkò yẹn ni mo rí pọ́tò yìí, ìwọ lọ́lọ́run fẹ́ gbé dìde, ó fẹ́ fiṣẹ́ fi rán, tó já sí pé àwọn iṣẹ́ àwọn èyí tí wọ́n ti jẹ́ fún wa tẹ́lẹ̀ tó ti wà lérò ọwọ́ wa, èyí tí Ànábì Ìsá ó jẹ́ fún wa, tí ń ṣe ọmọ Maryam, iṣẹ́ tó rán wa àbí iṣẹ́ tó ti jẹ́ fún wa tẹ́lẹ̀, iṣẹ́ Ọlọ́run tó jẹ́, ó fẹ́ ṣe àlékún ẹ̀, ó sì fẹ́ yọ èyí tí ò yẹ kó gbé bẹ́ẹ̀, ó fẹ́ yọ kúrò, ó fẹ́ ṣe àtúnṣe àwọn kan tó kù díẹ̀ káàtó. Àsìkò yẹn ní ń bọ̀ yìí. Gbogbo eléyìí ń sọ fún wa pé ibi tí Ànábì Ìsá báṣẹ́ dé, òun lọ́lọ́run ní kí ànábì Muhammad kó ti gbéṣẹ́. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó gbé iṣẹ́ ń bẹ̀. Ọlọ́run tó ní kánábì Muhammad kó ṣàtúnṣe àwọn nǹkan kan bẹ̀ níbi àwọn nǹkan tí Ànábì Ìsá mú wá àti ní tànábì Musa gan mú wá. Ọlọ́run ní kí ànábì sallallahu alaihi wasallam kó ṣàtúnṣe àwọn nǹkan kan bẹ̀. Àwọn àtúnṣe yẹn ló ṣe, àti pé ó tó wá pé àwọn nǹkan tí ó dínkù ló gbé wá fún wa. Nínú àwọn nǹkan tó yẹ ń pé ó wà lákọọ́lẹ̀, òun náà ni pé Ànábì Ìsá o, ẹrú Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ nínú tírà tó sọ̀kalẹ̀ fún Ànábì Ìsá tí wọ́n ń pè ní Bíbélì. Ó tún sọ fún ànábì gan náà ń pé ẹrú Ọlọ́run ni, ànábì Ọlọ́run ni. Ó sì tó jẹ́ Ànábì Ìsá là ń sọ, ó sì tó wá padà jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Ẹ rí i pé ńgbà tí Maryam ó lóyún, tí gbogbo àwọn wàhálà lóríṣiríṣi ṣẹlẹ̀, tó wá bímọ, gbà tó bímọ yìí tó gbé ọmọ yìí lọ ilé wọn, tó gbé dọ́ láàrin àwọn èèyàn, ó gbọ́mọ náà débẹ̀. Ọlọ́run ní kí Ànábì Ìsá kó mọ tẹnu ẹ̀ jáde, kó mọ sọ báyìí pé inni Abdullahi, ẹrú sí Ọlọ́run ọba ni mí, kì í ṣe ọmọ Ọlọ́run. Kí ni mo wí? Ẹrú sí Ọlọ́run lèmi Ànábì Ìsá, kì í ṣe ọmọ Ọlọ́run. Àtàníyà lè kìtàbà, Ọlọ́run ọba fún mi ní tírà, ó sọ tírà kalẹ̀ fún mi pé kí n fi mọ́ ṣe ìtọ́nisọ́nà fẹ́yìn èèyàn. Wàjàálà ní nàbíyán, ànábì Ọlọ́run sì tún ni mí. Gbogbo àsìkò tá à ń sọ yìí, ànábì Muhammadu ò tí dé o. Èèyàn ní nítumọ̀ pé ń bẹ nínú Bíbélì gangan pé o Abdullahi, ẹrú sí Ọlọ́run ọba ní Ànábì Ìsá. Ọlọ́run sì sọ tírà kalẹ̀ fún. Ọlọ́run ṣe kí ni o? Wàjàálà ní nàbíyán, ànábì lọ́lọ́run sì tún pè mí nínú tírà tó sọ kalẹ̀ fún mi tí ń ṣe Bíbélì. Wàjàálà ní mubarakan aina ma kuntu, ó ṣe mí lẹ́ni táyé ó mọ̀ fẹ́, táyé ó mọ̀ dunú sí, táyé ó mọ̀ nífẹ̀ẹ́. Ó ṣe mí lẹ́ni oníbùkún, alálùbáríkà, tó já sí pé yìí gbọ́dọ̀ dáwọ́lé nǹkan kan, ìbùkún mọ̀ bá kìíní ẹ̀, àlùbáríkà ó mọ̀ bá. Wàjàálà ní mubarakan aina ma kuntu wa awsani bis-salati wa zakati ma dumtu hayya.
Wa awsani bis-salah. Ànábì Ìsá ní sọ̀rọ̀ nínú Bíbélì, ní sọ bẹ́ẹ̀ nínú Bíbélì pé awsani bis-salah, Ọlọ́run ọba ṣe kí ni o, ó sàsọ́ọ́lẹ̀ fún mi, Ọlọ́run ọba pa mí láṣẹ ń pé kí n mọ kírun, wàzàká, ó ní kí n mọ ṣe ìtọrẹ àánú, kí n mọ ṣe sàárà, kí n mọ fáwọn èèyàn ní nǹkan, kí n mọ há nǹkan fáwọn èèyàn. Ma dumtu hayya, lópin ìgbà tí ẹlẹ́mìí ò bá ti gbẹ̀mí ẹ̀, tí n bá ń bẹ láyé. Ànábì Ìsá àsìkò tó sọ̀rọ̀ yìí, àsìkò wo ló sọ? Àsìkò tí ń bẹ lọ́mọ òpó lónìí, fil mahdi, ń bẹ lórí ìtẹ́ngbà yẹn, lọ́mọ tí wọ́n ń gbé, tí wọ́n fún lọ́yàn lásìkò yẹn. Ó dáa, Ànábì Ìsá ti wá sọ fún wa pé kíní lòun, ẹrúsìn Ọlọ́run ọba lòun. Téèyàn bá wá sọ lónìí pé Ànábì Ìsá ọmọ Ọlọ́run ni, ẹ rí i pé á dá padà pé níta Ànábì sọ fún wa nínú Bíbélì, Ànábì Ìsá tó sọ fún wa nínú Bíbélì ni pé ẹrú Ọlọ́run lòun, ẹrúsìn Ọlọ́run lòun, ẹni tí Ọlọ́run ọba dá lòun tí ń ṣèjọsìn. Ẹ́ ó ní inni Abdullahi atani alikitaba wa ja'alani nabiyya, ànábì Ọlọ́run sì ní mí. Ọ̀rọ̀ yìí ń dá ọ̀rọ̀ tí èèyàn ó sọ, ní téèyàn kan bá sọ, tó bá sọ pé Ànábì Ìsá ọmọ Ọlọ́run ọba ni ó, á dá padà, á sọ pé Ànábì Ìsá gangan fúnra ẹ̀, òun náà ti sọ̀rọ̀ gbà tí ń bẹ lọ́mọ òpó ńlò, kò tí ì dàgbà rárá tó ti sọ̀rọ̀. Ó sì dá mi lójú pé gbogbo wa náà a mọ̀ pé tọmọdé bá sọ ọ̀rọ̀ kan kò ní parọ́. Tó wáyé pé ọmọ òpó ńlò ni, tó pé ọmọ òpó ńlò tí kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀, táwa fún un lọ́rọ̀ sọ, òdodo ní tẹnu ẹ̀ jáde. Bẹ́ẹ̀ ni àgbàlagbà títí ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, òun ló lè sọ̀rọ̀ tán tá a sọ pé ṣé òótọ́ ni àbírọ́? Àmọ́ tí ó bá yá sí pé ọmọdé, ọmọ òpó ńlò, ọmọ bèbè tí wọ́n ń gbé, tí kò tí ì mọ sọ̀rọ̀ tẹ́lẹ̀, tó bá wá yanu gbàgà tọ́rọ̀ bá jáde lẹ́nu ẹ̀, òdodo ní ó jáde ńbẹ̀. Bẹ́ẹ̀ ni Ànábì Ìsá wá sọ ǹgbà tí ń bẹ lọ́mọ òpó ńlò ní bèbè tí ò tí ì dàgbà rárá, ó ní ẹrú sí Ọlọ́run lòun o, Ànábì Ọlọ́run sì lòun, òun kì í ṣe ọmọ Ọlọ́run, òun kì í sì ṣe Ọlọ́run. Ok, ìgbà tí téèyàn bá wá sọ pé ọmọ Ọlọ́run ni, ẹni tó bá jáde nísìnyí tó sọ pé ọmọ Ọlọ́run lànábì Ìsá, ibo lòun ti rí yẹn? Ó yẹ ká bí ni, ibo ló ti rí pé ọmọ Ọlọ́run ni? Tó pé Ànábì Ìsá gangan fúnra ẹ̀ kò pé ẹ lọ́mọ Ọlọ́run. Ok, ẹni tó bá sọ pé Ànábì Ìsá Ọlọ́run ni, á bí pé ibo ló ti rí pé Ànábì Ìsá pera ẹ̀ ní Ọlọ́run? Tó pé òun gangan fúnra ẹ̀ ó pera ẹ̀ ní kí ni o? Ẹrú Ọlọ́run, ẹrú sìn Ọlọ́run ọba ló pera ẹ̀, kò pera ẹ̀ ní Ọlọ́run. Torí bẹ́ẹ̀, eléyìí ó yẹ ká ṣiṣẹ́ lórí ẹ̀. Náà ìpìlẹ̀ sí ní àwọn tí Ànábì Ìsá jíṣẹ́ fún, àwọn gangan ni wọ́n ń pè ní ahlul kitab. Bẹ́ẹ̀ ni, àwọn tánàbì Ìsá ó jíṣẹ́ fún, àwọn ni wọ́n ń pè ní ahlul kitab, àwọn tá a fún ní tírà. Gbogbo ẹni tó bá yá sí pé ó wà lórí ìtànàbì Ìsá sọ tí mo sọ tán yìí, nípa Ànábì Ìsá o, ẹrú sí Ọlọ́run ọba ni o, Ànábì Ìsá o kìí ṣe ọmọ Ọlọ́run, Ànábì Ìsá o kìí ṣe Ọlọ́run ọba o, ẹni tó bá wà lórí ẹ̀, òun ni ó wà pẹ̀lú Ànábì Ìsá. Ẹni tó bá ti sọ ohun tó yàtọ̀ sí eléyìí, kò sọ ohun tí Ànábì Ìsá fẹ́. Bẹ́ẹ̀ sì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ó lè wáyé. Bàbá bá bímọ ńgbà míì, ọmọ mi lè yọmọ kọ́mọ kọ́mọ gbà nǹkan tí bàbá sọ, kí bàbá gan kọ́ lọ́mọ. Ànábì Ìsá bá wà láyé, yóò mọ̀ ṣàwọn ẹlòmíì nísìnyí pé lè ìwọ ni tèmi, ìwọ ni tèmi, ìwọ ò ṣe tèmi. Àfi tó bá ronú pé ràdà, tó bá padà sẹ́yìn, tó bá pè Ànábì, tó bá pè ní nǹkan tó pera ẹ̀, tó kó pera ẹ̀ lẹ́rúsìn Ọlọ́run, kò sì pera ẹ̀ lọ́mọ Ọlọ́run, kò pera ẹ̀ lọ́lọ́run, tó sì ń kírun bó ṣe tọ́ bó ṣe yẹ, ọmọlẹ́yìn mi ni. Àmọ́ ẹni tó bá ti ṣe tó yàtọ̀ sí tí mo wí yìí, tó yapa tí mo wí yìí, kì í ṣe ọmọlẹ́yìn mi. Nítorí bẹ́ẹ̀, gbogbo ẹni tí bá ti wá ń sọ tó yàtọ̀ sí eléyìí, kì í ṣe ọmọlẹ́yìn Ànábì Ìsá. Tabasita mọ̀ pé èèyàn kan wà kì í ṣe ọmọlẹ́yìn Ànábì Ìsá, á ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ẹ̀sìn òun ní í ṣe.
A jẹ́ kò ṣẹ̀sìn kan nù. Bẹ́ẹ̀ ni, ń ṣẹ̀sìn ìfẹ́ ẹnu nìyẹn. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ti sọ, Ọlọ́run ti jẹ́ ó yé wa nínú Al-Qur'an. Ọlọ́run ní àwọn ẹ̀sìn tó wà, ẹ̀sìn Islam, ẹ̀sìn Christian, ẹ̀sìn Jew, tó já sí pé gbogbo ẹ̀ náà ti darapọ̀, ó ti di Mùsùlùmí, gbogbo ẹ̀ ti di Islam. Ẹ̀sìn kan ṣo tó wá kù, òun náà ni ẹ̀sìn kéèyàn mọ bòrìṣà, tó já sí pé léyìn òun nìkan náà kọ́ ló kù. Ọ̀kan tó wá wà tọ́lọ́run tó dá ọkọ̀ ní Al-Qur'ani, òun náà ni ẹ̀sìn ìfẹ́ ẹnu, kò bọ òrìṣà. Tá bá bí ń pé kí ló dé wọ́ lọ ṣọ́ọ̀ṣì ni? Ẹ wo, ìwà mi ní ẹ̀sìn mi. Bẹ́ẹ̀ ni, ìwà mi òun náà lẹ̀sìn mi. Èmi ò ní ṣọ́ọ̀ṣì tí mo ń lọ, ìsìn ní nǹkan kan tí mo ń bọ. Tó túmọ̀ pé ìfẹ́ ẹnu lòun ń bọ yẹn, ìfẹ́ ẹnu lòun ń jọ́sìn fún. Gbogbo àwọn tí Al-Qur'ani fẹsẹ̀ rinlẹ̀ pé ó wà lẹ́sìn, òun nìyẹn. Àmọ́ èyí tí Ọlọ́run fẹ́ gbà gangan, inna dina indallahi al-islamu. Ẹ̀sìn kan ṣo tọ́lọ́run sì fẹ́ gbà nínú gbogbo ẹ̀sìn yányán, Ìsìlámù ni. Tí ẹni tí ó já sí pé ó jẹ́ Christian tó sì jẹ́ Jew, ó bá jáde tí bá ń sọ pé ẹ̀sìn kan náà lájọ ń sìn, á sọ pé bẹ́ẹ̀ ni, òdodo ní sọ, kò sí rọ́ńbẹ̀. Tó bá já sí pé ó gbà pé Ànábì Ìsá ẹrú sí Ọlọ́run ni, kì í ṣe ọmọ Ọlọ́run, kì í sì ṣe Ọlọ́run, ó sì ń kírun, ń kírun lásìkò bó ṣe tọ́ bó ṣe yẹ, ń yọ zàká bánábì Ìsá ṣe sọ fúnra ẹ̀, ń pọ́ lọ́hún pọ̀ láṣẹ pé kóun yọ zàká, ń ṣe gbogbo eléyẹn, ń kírun, ń lọ jímọ̀, ń kí jímọ̀, ń lọ yídì, ń kí yídì, ń ṣe gbogbo ẹ̀, ń jọ́sìn fọlọ́run bó ṣe tọ́ bó ṣe yẹ, ń ka sọ́tìrì Fátíhà lórí irun. Gbogbo ẹ̀ tó bá ti ń ṣe tabari lára ẹ̀, ká mọ̀ pé ẹ̀sìn kan náà lájọ ń sìn. Àmọ́ bá ti yàtọ̀ sí gbogbo tí mo wí yìí, àṣejọ ẹ̀sìn kan náà, àjọṣe ẹ̀sìn kan náà, ó yàtọ̀. Náà bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo àná la gbọ́ ọ̀rọ̀ yìí wọlé, kò sẹ́ni tó takò yín o. Ṣé àtakò wà ń bẹ̀ ni? Tó gbé ilé yìí nísìnyí, ó ti yàtọ̀ sí pé bóyá à ń ka Kùránì, à ka hadith. Tó bá já sí pé a bá sọ pé èèyàn jọ ń ṣe ẹ̀sìn kan náà, ọ̀rọ̀ yẹn ni kájọ mọ́ ṣe kí ni, kájọ mọ́ papọ̀ láàyè kan ṣọ́nà, kájọ mọ́ kírun, àjọṣe ẹ̀sìn kan náà nìyẹn. Ìyìn gbọ́dọ̀ sọ pé ìfẹ́ lọ́dọ̀ ẹ lọ kírun, ìwọ náà sì gbọ́dọ̀ sọ pé òfẹ́ wọ́dọ̀ mi wá kírun. A sì gbọ́dọ̀ mọ kí bó ṣe tọ́ bó ṣe yẹ lọ́nà tí àwọn aṣíwájú wa tí wọ́n pa aláṣẹ pé ká kí tọ́lọ́run rán wọn sí wa, àwọn ànábì Ọlọ́run, tó gbé gbogbo wọn pátápátá wà nahnu lahu muslimun, gbogbo wọn pátápátá mùsùlùmí ni wọ́n. Bó ṣe wọ́n ń ṣe táwa náà bá ti wà lérò ọ̀nà wọn, àjọ ń ṣẹ̀sìn kan náà. Àmọ́ tá bá ti rẹ́ni tó yapa tí ò darapọ̀ bí àwọn tọ̀hún ṣe ṣe, àjọ ṣẹ̀sìn kan náà, ká mọ́ tara wa jẹ o. Tó bá já sí pé bí a ṣe wá sọ ìgẹ́lẹ́, bẹ́ẹ̀ náà ni ó ṣe wá rí lọ́dọ̀ ẹni tó túmọ̀ pé Christian lòun, àwọn ọjọ́ tó mọ̀ pé Christian lòun, àwọn ọjọ́ ọjọ́ Dimanche, ẹni tó sì mọ̀ pé Jew lòun, àwọn ọjọ́ ọjọ́ Samedi. Tó wáyé kí gẹ́lẹ́ bá a ṣe sọ yìí ni àjọ ń ṣe nǹkan kan náà. Àmọ́ tí ó bá yá sí pé ó bá ti yàtọ̀ sí bá a ṣe sọ yìí, tó ṣe bá a ṣe sọ yìí, àjọ ṣe nǹkan kan náà. Náà tó bá wá rí bẹ́ẹ̀, ní tá a pè ní Kérésìmesì, kí wá ní àyè tiẹ̀ nínú gbogbo tó wà nílẹ̀ yìí? Àkọ́kọ́ ni pé n tá à ń pè ní Kérésìmesì náà, ọdún kíni? Àyè wo ló wà nínú Quran? Àyè wo ló wà nínú Bíbélì? Tó yẹ pé àjọ ní Bíbélì ni, àjọ ní Quran ni. Àfẹn tó mọ̀ pé òun ò bá wa ṣe ẹ̀sìn tí Ànábì Ìsá ṣe nìkan ni ó yàrá ẹ̀ sọ́tọ̀, yóò wá wá tírà míì lọ́tọ̀, èyí tó bá èyí tí ń ṣe àìndáhó ilimun minal, àìndáhó ilimun minal kitab, àbí ìmọ̀ kan wà tó já sí pé ìmọ̀ kan wà tí ń kọ́ tó já sí pé lára tírà kan ní ti ń kọ́, tó yàtọ̀ sí tírà táǹkà yìí. Tó kọ́ bá ń gbé tírà táǹkà yìí ni nǹkan kan ṣo náà ni ó wà ń bẹ̀ o, kò yàtọ̀ o, wàláhì. Bẹ́ẹ̀ ni, A ti sọ nípìnlẹ̀ tẹ́lẹ̀ pé gbàtà Ànábì Ìsá wá tó jíṣẹ́ tọ́lọ́run bá rán Ànábì wa Muhammad tọ́lọ́run wá rán wá, ó wá ní kí Ànábì Muhammad kó ṣe kí ni, kó pé nǹkan tó dínkù ni, kó sì ṣe àtúnṣe nǹkan tó kù díẹ̀ káàtó. Àwọn nǹkan tánàbí wa yanjú nìyẹn. Ibo ni a kì í Kérésìmesì sí? Àyè olówó nínú Quran, àyè olówó nínú Bíbélì? Àwa ń bẹ̀ àrí. Bẹ́ẹ̀ ni, àwa ń bẹ̀ àṣekínni àrí. Tí a bá sì ti wá ń bẹ̀ tá a bá rí, a jẹ́ kò sínú ẹ̀sìn tó yẹ ká ṣe. Ẹnì kọ̀ọ̀kan, ẹ̀sìn tẹ́nì kọ̀ọ̀kan bá ń ṣe, ọdún bẹ̀ òun ní jẹ́ ká mọ̀ mọ̀ pé ẹ̀sìn báyìí ní ṣe. Ẹni tó bá paléyá, ẹni tí ń bá tajọ́ ń ṣe léyá, á mọ̀ mọ̀ pé kí ni o, gbà tí ń ṣe léyá ní sáà tó mọ̀ pé mùsùlùmí lélẹ̀, mùsùlùmí gidi ò lélẹ̀, àjọ ń ṣe léyá ni. Bákan náà, àjọ ń ṣọdún àwẹ̀, àmì kan ni ọdún àwẹ̀ pàápàá jẹ́ tá a fi ń dá mùsùlùmí mọ̀. Bẹ́ẹ̀ ni, àwọn eléyìí, àwọn ọdún ohun tá à ń pè lọ́dún, ó jẹ́ nǹkan kan tó yá sí pé ń jẹ́ ká mọ̀ mọ̀ kí ló ń tọ̀hún ẹ̀sìn oníṣe. Téèyàn bá ti ń ṣe ọdún, ọdún kan tó bá ti ń ṣe, á ti dá mọ̀ pé eléyìí mùsùlùmí ni. Àbí ọdún báyẹn tó bá ti ń bá àwọn olóòṣà ṣe òòṣà wọn, á ti mọ̀ pé eléyìí o, inú àwọn ẹ̀sìn abọ̀, inú àwọn abọ̀rìṣà ló wà. Ọdún tá a wá sọ yìí, kò síbi kankan, kò sì sí àyà kan, kò sí ọ̀rọ̀ kan nínú Bíbélì tí ń fẹsẹ̀ rinlẹ̀ pé ọdún kan wà tí ń jẹ́ Christmas. Tó bá já sí pé ibi tí a bá ronú ẹ̀ sí ni pé a fi ń ṣe ọjọ́ ìbí Ànábì Ìsá ni, gbogbo wa náà la jọ mọ̀, ó mọ̀, èmi náà sì mọ̀ ní pé tá a bá fẹ́ ṣe ọjọ́ ìbí ọmọ kan, ọmọ yẹn yóò wà láyé láfi ṣọjọ́ ìbí ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ká kọ́kọ́ fi ọ̀rọ̀ pé ṣó tọ́ nínú ẹ̀sìn àbí òtọ́, ká kọ́kọ́ fi léyìn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Bá a ṣe jọ mọ̀ pé kò tọ́, àmọ́ ká kọ́kọ́ fi sẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá já sí pé nǹkan tó tọ́ ni, tó wáyé pé ọdún tá à ń sọ yìí, ó bá yá sí pé èèyàn fi ń ṣe ọjọ́ ìbí ni, ọmọ tí ń bẹ láyé là ń ṣe ọjọ́ ìbí ẹ̀ o. Ó dá mi lójú pé mi àti ẹ, ọmọ wa tá a bí tí ń ṣe ọjọ́ ìbí ara ẹ̀, tó wá padà wá kú, ìgbà tó kú, a ṣọjọ́ ìbí ẹ̀ mọ́ òun. Bẹ́ẹ̀ ni, ká sọ pé ọmọ náà ti kú, ó yẹ tó ọdún 2, a sọ pé tọmọ náà bá wà láyé nísìnyí yóò ti mọ ní kẹ́ńzán ọdún kìíní oṣù tá a bí ni, kó kíyàn á sọ pé òun ṣọjọ́ ọjọ́ ìbí ẹ̀. Ó dá mi lójú pé rárá, kò rí bẹ́ẹ̀. Ẹni tó bá ti kú, àṣọjọ́ ìbí ẹ̀. Bẹ́ẹ̀ ni, tó bá já sí pé n tẹ́ ń pè ní Kérésìmesì ni pé ọjọ́ ìbí Ànábì Ìsá, àìṣe ọjọ́ ìbí Ànábì Ìsá ti kú, àìṣe ọjọ́ ìbí ẹni tó ti kú. Torí bẹ́ẹ̀, insha Allah ta'ala, láàrin ìṣẹ́jú péréte a máa tẹ̀síwájú. Allahu a'lam.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Ànábì Ìsá, Ọlọ́run ní innamal masihu Ìsá ibn Maryam Rasulullah. Ànábì Ìsá tàwí yìí, òjíṣẹ́ Ọlọ́run ni. Tó bá já sí pé Ànábì Ìsá yìí òun là ń ṣe ọjọ́ ìbí rẹ̀, nítorí pé inú nǹkan tí a gbọ́ tí àwọn tí ń ṣe Kérésìmesì ń ṣe, òun ni pé wọ́n ní ọjọ́ ìbí Ànábì Ìsá.
Ọjọ́ ìbí Jésù ò làwọn ń ṣe. Ẹlòmíì ní ọjọ́ ìbí ọmọ Ọlọ́run làwọn ń ṣe. Ẹlòmíì ní ọjọ́ ìbí Ọlọ́run làwọn ń ṣe. Yóò jẹ́nu gbogbo ẹ̀. Tó bá já sí pé ọjọ́ ìbí Ọlọ́run làwọn kan ń ṣe, kí ló ṣe èmi àti ẹ tá a gbà pé Ànábì Ìsá ẹrúsìn Ọlọ́run ni, tá a gbà pé ànábì Ọlọ́run ni, tá a gbà pé òjíṣẹ́ Ọlọ́run ni nínú àyà tá a kà yìí tó wà nínú Quran? Kí ló wá dé tí a mọ̀ báwọn èèyàn ṣe ọdún Ọlọ́run? À ń ṣọdún Ọlọ́run, ṣó bá làákàyè mu? À ń ṣọdún ọmọ Ọlọ́run, ṣó bá làákàyè mu? Tó ìjà sí pé Ọlọ́run gan fúnra ẹ̀ ó ti pè àwọn Kírísítẹ́nì ní onígbàgbọ́ òdodo ní Al-Qur'an. Ó sì wá ń jẹ́ kó yé wa pé ẹni tí ò bá ti ṣe ẹ̀sìn, tí ò bá ti ṣe Ìsìláàmù, kèfèrí ni. Àyà ló sọ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún àwọn Al-Qur'an nínú Súratu Al-Ma'idah. Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run ní kul, ya Ànábì, sọ fáwọn tí mo fẹ́ sọ yìí, ya ahlal kitab, sọ fún àwọn Christian àtàwọn Yahudi àtàwọn Jew, sọ fún wọn pé ta'alaw, ẹ wá, ila kalimatin sawa'in baynana wa baynakum, ẹ wá kájọ dúró lórí gbólóhùn kan ṣo náà, èyí tó pa àwa àtẹ̀yìn pọ̀. Ṣé Ọlọ́run ò pè wọ́n lónígbàgbọ́ òdodo? Ṣáà náà rí pé Ọlọ́run pè wọ́n lónígbàgbọ́ òdodo. Ọlọ́run pè Christian ní onígbàgbọ́ òdodo, ó sì pè Júù ní onígbàgbọ́ òdodo. Ọlọ́run ní ẹ wá, Ànábì Ìsá ibi tó báṣẹ́ dé, Ànábì Musa ibi tó báṣẹ́ dé, ẹ wá darapọ̀ mọ́ àwa mùsùlùmí. Ìlà kalimatin sawa'in baynana wa baynakum, gbólóhùn kan ṣo tí ń ṣe la ilaha illallah. Ọlọ́run ọba ò pé méjì, Ọlọ́run ọba kan ṣo ni. Ẹ wá darapọ̀ mọ́ wa lórí gbólóhùn kan ṣo yìí, kájọ papọ̀ sọ, kájọ papọ̀ dúró lórí ẹ̀. Ẹ rí i pé Ọlọ́run ti pè onígbàgbọ́, ó ti pè àwọn Kírísítẹ́nì pàápàá àtàwọn Júù, Ọlọ́run ti pè wọ́n ní onígbàgbọ́ òdodo. Ọlọ́run ní ìyá Ànábì sọ bẹ́ẹ̀ fún wọn ń pé o, alla na'buda illallah, a gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan kan, a kò gbọ́dọ̀ jọ́sìn fún èrèkèrè kan àyàfi Ọlọ́run. A kò gbọ́dọ̀ jọ́sìn fún igi kígi kan àyàfi Ọlọ́run. A kò gbọ́dọ̀ jọ́sìn fún òkúta kókúta kan àyàfi Ọlọ́run. A gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan kan àfi Ọlọ́run ọba. Ọlọ́run nìkan ni ká jọ́sìn fún. Wala nushrika bihi shay'a, a sì gbọ́dọ̀ dá nǹkan pọ̀ mọ́ Ọlọ́run ọba jọ́sìn fún. Kéèyàn wá sọ pé à lóòótọ́ Ànábì Ìsá a gbà pé ẹrú Ọlọ́run ni, ẹrú sí Ọlọ́run ni, a gbà bẹ́ẹ̀. Àmọ́ a gbọ́dọ̀ tún ní ère kan bí ère Màríà ká mọ forí balẹ̀ fún ná ká tó bẹ̀rẹ̀ sí ṣe ìjọsìn. A gbọ́dọ̀ ní ère kan tá ya imú ojú, tá ya níyà èèyàn, a mú ní fọ́tò èèyàn, a máa forí balẹ̀ fún. A gbọ́dọ̀ tún níyẹn náà, torí pé ìmọ̀le ò ní, ìmọ̀le ò kọ́ àjò, àbí Ìsìlámù ò kọ́ àjò. Kí èèyàn máa sọ bẹ́ẹ̀, ìsọkísọ ni. Ọlọ́run ní ìyá Ànábì sọ bẹ́ẹ̀ fún wọn ń pé o, a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run ọba jọ́sìn fún, ká mọ̀ wá orogún fọ́lọ́run ọba, ká sì mọ́ jọ́sìn fún nǹkan kan míì lẹ́yìn Ọlọ́run. Wala yattakhidha ba'duna ba'dan arbaban min dunillahi, ẹnìkan ò gbọ́dọ̀ wá nǹkan kan mọ́ jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run. Láwa tá a jẹ́ mùsùlùmí àti ẹ̀yin tẹ́ ẹ fẹ́ darapọ̀ mọ́ wa, tí ó já sí pé ibi tí Ànábì Ìsá àti Musa báṣẹ́ dé, ibẹ̀ ni ẹ fẹ́ fi darapọ̀ mọ́ wa, tí a fi mọ tẹ̀síwájú, tá a fi di nǹkan kan náà, tẹ̀síwá ò ní yàtọ̀ mọ́. Ọlọ́run sọ bẹ́ẹ̀. Gbogbo eléyìí ń sọ fún wa pé onígbàgbọ́ òdodo òun lẹni tí ó bá ti darapọ̀ mọ́ mùsùlùmí lórí tí mùsùlùmí ń ṣe, In tó wù kí ó mọ ṣe tẹ́lẹ̀ ní ìjọsìn, òun náà ó bá ti darapọ̀ mọ́ wa, tá bá ti jọ ń ṣe nǹkan kan náà àti di nǹkan kan náà nìyẹn. Eléyìí ní sọ fún wa pé téèyàn bá ti mọ kíní yìí, ń sọ fún wa pé Kírísítẹ́nì o àtàwọn Júù o, tí wọ́n bá ti ń ṣe ẹ̀sìn Ìsìláàmù bọ́lọ́hun ṣe ní kí ànábì ṣe, bó ṣe wá pa wá láṣẹ pé káwa náà ṣe, ká mọ̀ pé kí ni o, gbogbo wa náà ti di nǹkan kan náà, a yàtọ̀ síra wa. Torí bẹ́ẹ̀ Ànábì yín sátárì yẹn, gbogbo wa náà mọ̀ pé òjíṣẹ́ Ọlọ́run ọba ni tọ́lọ́run rán sí gbogbo wa pátá, àjọ ní ni. Ìgbà tánàbì dé Mọ̀dínà torí pé àà ń rí yàtọ̀ ń bẹ̀ pé àwọn èèyàn wọ́n ń ṣe ọdún kan àbí wọ́n ṣe kíní kan tí nílùú Mọ̀dínà ńgbà náà. Ànábì ní kí ní ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n ń yayọ̀ ọjọ́ tí Ọlọ́run ọba tẹ Fíráúnà rì tó wá la Ànábì Musa lọ́wọ́ Fíráúnà ni. Ànábì wa sọ pé àwa ní Ànábì Ìsá ju àwọn tá à ń sọ yìí lọ tí wá ní. Ànábì bá ní yá káwọn èèyàn gbàwẹ̀ ńjọ́ yẹn. Òun ní àwẹ̀ ọjọ́ kẹwàá Muharram, oṣù àkọ́kọ́, oṣù òkè tó jẹ́ oṣù àkọ́kọ́ tá ń pè ní Muharram, tó bá ti di 10 a máa ń gbàwẹ̀ ńbẹ̀. Ànábì wa ní àwẹ̀ tá ń gbà ńbẹ̀ o, ká mọ yapa àwọn tọ̀hún, ká yapa ọ̀rọ̀ wọn, nítorí pé báwọn ṣe máa ń ṣe ni pé ọjọ́ yẹn gangan làwọn máa ń gbàwẹ̀, ọjọ́ kẹwàá yẹn gangan làwọn máa ń gbàwẹ̀. Ànábì ní khaliful Yahuda sumu yawman qabla aw yawman ba'da. Ẹ gba ẹ̀kẹsàn, ẹ gba ọjọ́ kẹsàn, ẹ gba ọjọ́ kẹsàn nínú Muharram yẹn, ẹ gba ọjọ́ kẹwàá, àbí kẹ́ gba ọjọ́ kẹwàá kẹ́ gba ọjọ́ kọkànlá, torí pé àwọn tá à ń sọ yìí ọjọ́ kẹwàá nìkan làwọn máa ń gbà. Naam, eléyìí yóò sọ fún wa pé gbogbo ohun tá a wí yìí, èyí tá a kà nínú àyà tá a kà darí yìí, ń sọ fún wa pé mùsùlùmí jọ ní gbogbo wa. Ẹni tí ó bá wá tí ó lè kúrò nù wa tá a sọ pé kì í ṣe mùsùlùmí, ẹ dákun ẹ mọ́ fọpọlọ fi dé ọ̀rọ̀ yìí mọ́lẹ̀ o. Ẹni tó fẹ́ kúrò nù wa tá a sọ pé kì í ṣe mùsùlùmí, òun náà ni ẹni tó já sí pé Ọlọ́run sọ nínú Suratul Maida bákan náà, Ọlọ́run ní laqad kafara alladhina qalu inna Allaha thalithu thalatha. Àwọn Kírísítẹ́nì tá a sọ pé kí a jọ di onígbàgbọ́ òdodo, tá a ti jọ di onígbàgbọ́ òdodo, àtàwọn Júù tí gbogbo àti jọ di onígbàgbọ́ òdodo, àwọn tí wọ́n kọ̀ tí wọn ò jẹ́ onígbàgbọ́ òdodo, tó já sí pé àwọn kọ̀ pé àwọn ò fẹ́ darapọ̀, wọ́n ti ṣe kèfèrí o. Ọlọ́run ni wọ́n ti ṣe kèfèrí. Àwọn náà sọ pé Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Àwọn náà sọ bẹ́ẹ̀. Òun ni thalithu thalatha tí wà mẹ́ẹ̀, mẹ́ta lọ́kan. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Àwọn tó sọ eléyìí o, Ọlọ́run ní wa ma min ilahin illallahu wahid, illa ilahun wahid, wa ma min ilahin illa ilahun wahid. Ọlọ́run ọba kò sọ́ba kankan bì kan àyàfi ọba àṣọ kan ṣo náà tí gbogbo anájọ mọ̀ yìí. A gbọ́dọ̀ sì tún dà kankan míì pọ̀ mọ́ Ọlọ́run ọba náà sìn. Eléyìí ń sọ fún wa pé gbogbo ẹni tó bá ti dúró déédéé, tó bá ti dúró lórí ní tá a sọ yìí, òun là ń pè ní mùsùlùmí gidi, òun là sì ń pè ní gbàgbọ́ òdodo. Gbogbo ẹni tó bá ti yapa ọ̀rọ̀ yìí, kì í ṣe onígbàgbọ́ òdodo. Kódà nínú àyà mi, Ọlọ́run tó sọ nínú súrà mi, nínú súràtù Maryam, Ọlọ́run ní àwọn Kírísítẹ́nì àtàwọn Júù, àwọn tó já sí pé wọ́n kọ̀ tí wọn ò darapọ̀ kán di mùsùlùmí, Ọlọ́run ní kọ́ọ̀lù, wọ́n sọ báyìí pé ittakhadha ar-rahmanu walada. Ọba Àjọkẹ́ ayé, ìgbà tí wọ́n ó fẹ́ san, wọ́n fẹ́ san fún ọba Àjọkẹ́ ayé, wọ́n fẹ́ san kíkẹ́ tí ń kẹ́ wa láyé ń bì. Ìgbà tí wọ́n fẹ́ san fún tí wọ́n fi san ni pé wọ́n ní Ọlọ́run ọba tá a wí yìí o, ó ti ṣe kí ni o, ó ti Ọlọ́run tó bímọ ni. Wọ́n fọmọ tì sára Ọlọ́run, ń gbọ́ Ọlọ́run ọba bímọ. Laqad jitum shay'an idda. Ọlọ́run ní tẹ́ wí, ọ̀rọ̀ tó burú gbáà ni, ọ̀rọ̀ tó burú jáì ni. Ah, ẹ̀ ń sọ pé Ọlọ́run ọba bímọ, ẹ́ ọ̀rọ̀ ẹ̀ lé o. Ọlọ́run sọ bẹ́ẹ̀, Ọlọ́run ní takadu samawatu yatafattarna Kódà ọ̀rọ̀ náà gbà tí sánmọ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn báyìí, ó làgìrì lẹ́ẹ̀kan náà, ó fẹ́ lè wó, ó fẹ́ lè ya, sánmọ̀ fẹ́ lè ya látara ọ̀rọ̀ yẹn tó gbọ́n pé ah, Ọlọ́run bá náà fi ọmọ ti sára yìí. Allahu Akbar. Takadu samawatu yatafattarna minhu wa tanshaqqu al-ardu. Kódà ilẹ̀ gan fẹ́ wó, ó fẹ́ fọ́. Wa takhirru al-jibalu hadda. Kódà àpáta gan bó ṣe yí tó, òun náà fẹ́ ṣe kíni, òun náà fẹ́ ya rẹ̀ kó fọ́ dànù látara ọ̀rọ̀ yìí. An da'u lirrahmani walada. Torí pé wọ́n ń fọmọ tì sára Ọlọ́run, Ọlọ́run ọba ó bímọ. Ọ̀rọ̀ yẹn tí wọ́n ń sọ yìí, ọ̀rọ̀ tó burú jáì ni. Gbà táwọn ẹ̀dá Ọlọ́run gbọ́, sánmà àti ilẹ̀ àti àpáta tí wọ́n gbọ́ báyìí, ah, àyà wọn ṣe gìrì, wọ́n bá fọ́, wọ́n fẹ́ fọ́ látara kí ni wọ́n fẹ́ ya látara ọ̀rọ̀ yẹn tí wọ́n gbọ́, tí wọ́n sọ sọ́lọ́run ọba lára, tí ò sì sí nǹkan bẹ́ẹ̀ yẹn lára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, tó pọ́ Ọlọ́run ní wa ma yanbaghi lirrahmani an yattakhidha walada. Kò tọ́ fọ́lọ́run ọba àti bímọ. Ta ni ó fi ṣèyàwó tó bá fẹ́ bímọ? Kò tọ́ fọ́lọ́run ọba láti bímọ. Ọlọ́run bímọ. Ọlọ́run wá fi ń yé wa pé gbogbo àwọn tí ń bẹ, Ọlọ́run ní kullu man fi samawati, in kullu man fi samawati wal ardi illa ati rahmani abda. Gbogbo nǹkan tí ń bẹ láyé, tí ń bẹ ní sánmọ̀, gbogbo tí ń bẹ ní sánmọ̀, gbogbo tí ń bẹ nílẹ̀, láwọn ẹ̀dá tọ́lọ́run dá síbẹ̀, ẹrú sí Ọlọ́run ní gbogbo wọn. Ẹrú sí Ọlọ́run ọba ni wọ́n. Wọn ò sì lè lọ bá Ọlọ́run ọba, àfi kán lọ bá Ọlọ́run ọba lẹ́rú sí Ọlọ́run. Èyí tó bá lọ ṣe kíni, tó bá lọ, tí ó lọ ṣe nǹkan tí ó da, tó yíra ẹ̀ kúrò lẹ́rú sí Ọlọ́run ọba, tó sì sọ kí sọ, tí ń sọ pé Ọlọ́run ọba, ọba tó bímọ ni, ọba tí ń fẹ́ ọmọ ti sára Ọlọ́run. Ọlọ́run jẹ́ kó yé pé yóò jẹ ìyà níjọ́ àlùkìyámọ̀ yẹn. Eléyìí sọ fún wa pé gbogbo ẹni tí ó bá ti kọ̀ láti gba ti Ànábì Muhammad, tí wọn ò darapọ̀ mọ́ Islam lásìkò tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam dé, tí wọ́n ń jíṣẹ́ yìí, àwọn ò sínú ahlul kitab, wọn ò sínú ahlul kitab tọ́lọ́run sọ. Ok, tá ní ahlul kitab tọ́lọ́run sọ? Àwọn làwọn tó darapọ̀ mọ́ wa. Àwọn gẹ́gẹ́ lọ́lọ́run wá ń sọ pé wa ta'amul ladhina utul kitaba hillun lakum. Oúnjẹ tí àwọn tá a fún ní tírà tí wọ́n bá sè, tí ẹran tán bá pa, ọ̀kan náà àwọn àfáà sọ pé ẹran tán pa tí wọ́n bá tẹ̀ sọ bismillah, àmọ́ kán sátìmọ́ da ọkọ̀ Jésù sí ń pé jíjẹ ni oúnjẹ wọn, òun lọ́lọ́run sọ pé ó dẹ̀tọ̀. Èyí tó bá sọ pé n tí ẹ̀ ń ṣe yìí kì í ṣọ̀nà lẹ́wà, àbẹ́yìí tí bá ti ń sọ tó yapa ìta sọ yìí, tó sọ pé Ànábì Ìsá ọmọ Ọlọ́run ni, tó sọ pé Ànábì Ìsá Ọlọ́run ọba ni, ó wà gbọ́dọ̀ jóúnjẹ títí ẹ̀ o, owó sínú alul kìtàbù yẹn o. Bẹ́ẹ̀ ni, kì í sínú alul kìtàbù, òun ni kó sọ tíra ẹ̀ ibi tó ti rí ní tí ń ṣe yẹn, tí ó yàtọ̀ sí ní tó wà ní Bíbélì. Ó ti yàtọ̀ sí ní tí ń ṣe yẹn, ó ti yàtọ̀ sí nǹkan tó wà nínú Bíbélì. Àwọn Ọlọ́run sọ fún wa ní Al-Qur'ani láàyè kan ní Suratul Mumtahina pé la yanhakumullahu anil ladhina lam yuqatilukum fid din. A kọ̀ fún yín fáwọn tí ẹjọ́ ń gbàdúgbò, tẹ́ ẹjọ́ ń gbèlú láwọn Kírísítẹ́nì tó yá sí pé wọ́n mọ̀ pé orí ọ̀nà ni Ìsìláàmù, wọ́n sì ń bá yín ṣe ń tẹ́ ń ṣe. Tọ́mọ̀ pé mùsùlùmí náà ní, mùsùlùmí sì làwọn náà, tí wọ́n kọ́ ń tọ́lọ́wọ́n bá kọ̀, wọ́n sì ṣe lẹ́tọ̀ọ́ tọ́lọ́wọ́n bá ṣe lẹ́tọ̀ọ́. Ọlọ́run ní a kọ̀ fún yín láti bá wọn ṣe o. Tí wọn ò bá ti kógun jà yín, ẹ má kógun jà wọ́n, ẹ má kógun jà wọ́n. Ọlọ́run ní ẹ bá wọn ṣe. Bẹ́ẹ̀ ni ntọ́lọ́run sọ nìyẹn. Àwọn eléyìí tá a wí, wọ́n yàtọ̀ sáwọn tọ́lọ́run sọ pé walan tarda ankal yahudu walan nasara hatta tattabi'a millatahum. Yahudi àti Nasara, Jew àti Christian, wọn ò ní gba ọ̀rọ̀ ẹ wọlé láyé títí dìgbà tó fi wà lórí nǹkan tí wọ́n fẹ́. Wọn ò lè yọ́nú sí ẹ láyéláyé títí dìgbà tó fi ṣe ń táwọn náà ń ṣe. Àwọn tí wọn ò sí nínú àwọn Kírísítẹ́nì nìyẹn. Àwọn tó bá jẹ́ pé Kírísítẹ́nì gidi ni wọ́n nípìlẹ̀, léyìí tí Ọlọ́run, léyìí tí ó yẹ pé Wọ́n wà lórí tí Ọlọ́run bá sọ, tí Ànábì sọ. Àwọn tí wọn ò ní kọ nǹkan tí àwọn ni wọ́n wà lórí tí a sọ, wọn ò sì ní kọ nǹkan tọ́lọ́run bá ṣe kí ni wọn, tọ́lọ́run bá ṣe lẹ́tọ̀ wọn ò ní ṣe léèwọ̀, tọ́lọ́run bá ṣe léèwọ̀ wọn ò ní ṣe lẹ́tọ̀. Eléyìí fi ń yé wa pé gbogbo àwọn tí wọ́n bá ti dúró lórí kọ́lá Allahu kọ́lá Rasul, àwọn gangan ni ahlul kitabi tọ́lọ́hun sọ tó jẹ́ ahlul kitabi gangan, àwọn ní ká wà pẹ̀lú wọn. Àmọ́ ẹni tó yá sí pé ó ti yàtọ̀ sórí tá a wí yìí, kì í ṣe ahlul kitabi o. Oúnjẹ wọn a gbọ́dọ̀ jẹ o, a gbọ́dọ̀ jẹ oúnjẹ irú àwọn èèyàn bẹ́ẹ̀, ká jìnnà sí láti jẹ. Torí bẹ́ẹ̀ ẹ̀ Ìsìlámù ó sá sọ pé kìíní kan ṣe Ànábì yìí ń sá ṣe bí ànábì Ọlọ́run ni, ó sì sọ pé ká mọ́ ìyá sọ́tọ̀. Bákan náà Ìsìlámù sọ pé oúnjẹ wọn ẹ̀tọ́ wa ni, àti yànnà náà o, ò ní nǹkan tó tún sọ o. Ahlul kitabi tọ́lọ́run sọ lánàá kì í ṣe àwọn ni àwọn tí ń pe Ànábì yìí ń sá ní ọmọ Ọlọ́run, àwọn kan náà ń pa Ànábì yìí ń sá ní kinní o. Ahlul kitabi gangan yóò mọ̀ yóò sọ pé Ànábì yìí ń sá ẹrú sí Ọlọ́run ni, tó pa Ànábì Ìsá gangan fúnra inú Bíbélì, ó ní inni Abdullahi atani alikitaba, Ọlọ́run ọba ó fún mi ní tírà, ẹrú sí Ọlọ́run ọba lèmi Ànábì Ìsá, ó sì fún mi ní tírà, kì í ṣe ọmọ Ọlọ́run ọba, kì í ṣe Ọlọ́run. Waja'alani nabiyya, Ọlọ́run ọba ṣe mí ní ànábì. Gbogbo ìta sọ lẹ́ẹ̀kan yẹn, ẹni tó bá jẹ́ Kírísítẹ́nì gidi yóò mọ̀ pé ní tí Ànábì Ìsá sọ nínú Bíbélì o, òun lòun gbọ́dọ̀ dìmú, kò gbọ́dọ̀ sọ tó yàtọ̀ sí tí Ànábì Ìsá sọ, tó pé òun náà ni aṣíwájú. Ní tó bá sọ orí ẹ̀ náà ládùúró sí, tó bá ti sọ nǹkan tó yàtọ̀ sí ní tó sọ, ká ti mọ̀ pé a ti yapa tó wí. Wàbí tálí ni pé n tí ń ṣe ẹ̀sìn tá à ń jọ́sìn, ẹ̀sìn tá à ń ṣe, ó ti yàtọ̀ sí èyí tí ń ṣe nìyẹn. Tó kí a bá ti wà lórí nǹkan tí ó sì nǹkan tí ó sọ, ká wá dúró lórí ẹ̀ ń pé òun ló sọ, ní tí ò dáa ni. Kódà àwọn tó já sí pé wọ́n ń pe Ànábì Ìsá ní ọmọ Ọlọ́run, tó tún pè ní Ọlọ́run, Ọlọ́run sọ fún wa ní Al-Qur'ani láàyè míì ní Suratul Maida bákan náà, Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, ẹni tẹ́ gbàgbọ́ lódodo àti ẹni tẹ́ gbàgbọ́ ní kọ̀kọ̀ àti ní gbangba, tẹ́ sì gbàgbọ́ lódodo, la tattakhidhul Yahuda wan nasara awliya. Ẹ má mú Yahudi, àwọn Júù àtàwọn Kírísítẹ́nì, ẹ má mú wọn ní kíni o, ẹ má mú wọn ní ọ̀rẹ́ ayò. Ba'duhum awliya'u ba'd wa man yatawallahum minkum fa innahu minhum inna Allaha la yahdi al-qawma adh-dhalimin. Ọlọ́run ní ká má mú wọn lọ́rẹ̀ẹ́ ayò. Àwọn tá lè mú lọ́rẹ̀ẹ́ ayò nú wọn, òun làwọn tó mọ̀ pé Ànábì Ìsá ẹrú sìn Ọlọ́run ọba ni, Ànábì Ìsá ànábì Ọlọ́run ni, Ànábì Ìsá Ọlọ́run rán iṣẹ́ ni, kì í ṣe ọmọ Ọlọ́run, kì í sì ṣe Ọlọ́run ni. Àwọn ilé yẹn la fẹ́ mú ní ọ̀rẹ́ ayò gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ fún wa Al-Qur'an. Eléyìí ni ó sọ fún wa pé èmi àti ẹ o, ṣé Kérésìmesì ọdún ta lè bá wọn ṣe ni? Láà, a lè bá wọn ṣe. Ẹ̀sìn ti kọ̀, ẹ̀sìn kọ̀, tó pé kì í ṣe àwọn tí à ń sọ yìí, àwọn gangan kọ́ ni Kírísítẹ́nì tọ́lọ́run sọ pé kájọ ṣe. Wọ́n ti yapa tí Ànábì Ìsá gangan sọ fúnra ẹ̀, tó pọ̀ Ànábì Ìsá gangan la sàsọ nísìn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ànábì Ìsá gangan wò la sọ nísìn. Ànábì Ìsá alayhi salatu wassalam, wọ́n ní àwọn tí ń ṣe Kérésìmesì, wọ́n ní Ànábì Ìsá yìí ọdún ọjọ́ bí ẹ̀ ni àwọn ń ṣe. Àìsọ fúnra wa tẹ́lẹ̀ pé ẹni tó ti kú àìṣọjọ́ bí ẹ̀, àìṣọjọ́ bí ẹni tó ti kú, òkú ẹ̀ ni wọ́n ń ṣe yẹn. Nítorí bẹ́ẹ̀, wọ́n tó fẹ́ mọ bá wọn ṣe kíní yìí, ronú sí dáadáa. A lè bá wọn ṣe o, wàláhì a lè bá wọn ṣe. Ọlọ́run kí kó gbà fún wa, inshallah ta'ala. Nínú àwọn kíní mi, àǹfààní mi bá ti wá, a máa sọ nípa èyí tó bá ṣẹ́kù nínú ọ̀rọ̀ yìí, inshallah ta'ala. Subhanaka Allahumma wa hamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.